Káàbọ̀, welcome to Oyotunji. Yes, indeed. Welcome to Oyotunji African Village.
Ọ̀yọ́túnjí African Village tó wà ní agbègbè South Carolina, United States of America ní àkọ́kọ́ tí ó dá lórí àṣà àti àwọn ẹ̀yà Yorùbá àti Ìdàọ̀mẹ̀ ti ìwọ̀ oòrùn Áfíríkà tí a dá ní 1970 ní ilẹ̀ Amẹ́ríkà.
My name is Ayodele Adeleye, and I am the executive director. We are 51 years old this year, and we are walking in our destiny.
Ní báyìí, ní ọdún 2018, lẹ́yìn ọdún 55 tí ó ti wà, Ọ̀yọ́túnjí ń ṣe ìgbélárugẹ fún ìjìnlẹ̀ àṣà, ìṣe àti ìtàn Yorùbá.
Oyotunji Yoruba African Village is one of its kind in North America today, in that it's the only African village with a king, with queens, with king's wives, with chiefs, a school, a library, and all of those good things. Oyotunji was figured to be a monastery of sorts for the reconfiguration, the restoration, and of course researching our traditional African culture, the descendants of West Africa. Because as we know, a people without their culture are lost. We continue to live by our purpose and our mission, which is to remain a crucible for the study of African culture, and we also want to research and restore our culture and supply our findings to the public. The future of Oyotunji remains relevant in that we continue to educate, we continue to cater to all of those quote-unquote searching souls, or those who are soul searching, looking for their ancestors and who they are. By coming to Oyotunji and paying us a visit, you can get a snapshot of how our ancestors lived before. They're going to get a splash of Africa in one day, from the cuisine to the dancing, the drumming, the atmosphere, the heat from the sun is really reminiscent of Africa. So we have many people when they come to Oyotunji, they're here for the festivals, they forget that they're in North America.
Ọ̀yọ́túnjí wà ní ipò tó ga jùlọ fún kíkọ́ ẹ̀kọ́, ṣíṣe àwárí àti ayẹyẹ àwọn àṣà àtijọ́ àti àwọn ọmọ Yorùbá ti òde òní ti ìwọ̀ oòrùn Áfíríkà. Ọ̀yọ́túnjí African Village, South Carolina ní ilẹ̀ Amẹ́ríkà, òun ni a wà yìí. Gbogbo ọmọ Yorùbá, àbẹ́ẹ̀rí nǹkan. Gbogbo wa ṣe ń gbìyànjú láti máa gbé àṣà Yorùbá lárugẹ ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà ń bá wa gbé lárugẹ. Gbogbo àwọn ọmọ ẹ̀yà Yorùbá tó wà nílé lóko ni wọ́n ń gbé ìṣe àti àṣà Yorùbá lárugẹ ní gbogbo ibi tí wọ́n wà. Yorùbá wù mí.
Na here elephant go go. Together dem go go. Anybody wey say elephant no go pass láyé, together dem go go. Ẹ jẹ́ ń gbọ́. Ah, na translation. Oh yeah, bàtà gbélé jẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni ó ṣe láyé, ó ṣe bọ́dé yìí, ó yá wẹ́ òkè ìwọ̀. Bẹ́ẹ̀ ni. Rọ́bà rọ́bà ìwọ̀. Ṣé mo dágùnró abẹ́ mo dágùnró? Eba ṣe mo pé dágùnró ṣe jẹ́?